Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ní.
Please keep coming, please keep coming.
Okay, ladies and gentlemen, The Iyaloja General, she is coming in now.
Ẹ má tó kọ̀ mọ́, ẹ má tó kọ̀ mọ́.
We want the Iyaloja General to welcome her. Yes, today is because she is important and she is loved by so many. So, ladies and gentlemen, here comes the Iyaloja General, our very own mother, who is doing amazingly well.
Please keep coming.
Ikorodu Division.
Yes.
You're most welcome, ma. Thank you very much. The love is massive.
Ọlọ́run.
The love is amazing.
Jésù.
Please sit down. Ẹ láti jókòó. That's your seat, that's your table. That's your seat, that's your table.
Yeah.
The chair, the chair.
Fatuka gbọ́kọ̀kọ̀.
Thank you very much. Bring it up, Fatika, bring it up. Mr. Chairman, thank you for your patience. Thank you so much. I fẹ́ present. Ìyálọ́jà came in at the nick of time. Ìyẹn fi dá yín lójú wípé ìgbà tí yín ó máa tu gbogbo obìnrin pátá lára. Á tu gbogbo àwọn ọkùnrin pátá lára.
Àmín.
Àtọmọdé ọjà, àtàgbà ọjà, gbogbo wọn pátá á tù wọ́n lára.
Àmín. Amen.
Wọ́n máa tàtàjèrè, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà.
Amen. Amen.
Because bí wọ́n ṣe fẹ́ present staff of office, òun ni ìyá ọlọ́jà general ni wọ́n wọ̀.
Yes.
So you came in at the nick of time. It's a big significance for those that knows. It's a big, big significance for those that knows. Congratulations. Please sit down. So the chairman is still here. He wants to present the staff of office to you. The certificate. Please, Mr. Chairman, climb the stage, sir. Everyone go stage. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí every other person, ẹ jẹ́ ká step back, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká step back, ẹ jọ̀ọ́.
Tí a bá gbọ́ nǹkan tó ń sọ, wọ́n ní ká lọ jókòó sórí seat.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.